Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Igbákejì olórí ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà kọ̀wé fi ipò sílẹ̀. Ìrìnàjò ojú irin Àbújá-Kàdúná yóò gbéra sọ padà nínú oṣù yìí. Igbákejì adarí ẹgbẹ́ tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, Ìlànà Ọmọ Oòduà ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran sọ nínú lẹ́tà kan tó kọ sí olórí ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè. Ó ní iṣẹ́ òun gẹ́gẹ́ bí igbákejì olórí tán ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn jẹyọ nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà Maxwell Adeleye fi síta ní òwúrọ̀ ọjọ́ Ajé, ọjọ́ 7 oṣù kọkànlá ọdún 2022. Kíkọ̀wé fi iṣẹ́ sílẹ̀ Ọ̀jọ̀gbọ́n Adéníran wáyé lẹ́yìn ọjọ́ kẹta tí agbẹnusọ ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Adeleye náà kọ̀wé fi ipò sílẹ̀. Ṣùgbọ́n ìgbìmọ̀ olùṣàkóso ẹgbẹ́ náà kọ ìwé tí Adeleye fi fi ipò sílẹ̀, òun náà kò tíì gba lẹ́tà ẹ̀bẹ̀ wọn láti tẹ̀síwájú. Nínú lẹ́tà tí igbákejì olórí, Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran kọ láti fi ipò sílẹ̀, ó ní fífi ipò náà sílẹ̀ kò túmọ̀ sí pé òun fi ẹgbẹ́ sílẹ̀. Pé mo fi ipò igbákejì Ìlànà Ọmọ Oòduà sílẹ̀ láti ọjọ́ Àìkú ọjọ́ 6 oṣù kọkànlá kò túmọ̀ sí pé mo fi ẹgbẹ́ sílẹ̀. Nítorí ìpinnu ọkàn mi láti rí dájú pé ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tó dá dúró kúrò ní Nàìjíríà ni màá sì fi wà gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ tó ń jà fún òmìnira wa. Ó ní òun fi ipò náà sílẹ̀ nítorí àwọn ìlànà kan tí òun tẹ̀lé, èyí tó hàn sí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti Ọlọ́run. Ẹgbẹ́ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, Ìlànà Ọmọ Oòduà ti bu ẹnu àtẹ́ lu àwọn tó ṣe ìkọlù sí ikọ̀ iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà ní agbègbè Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ni wọ́n ti sọ wípé àwọn tó mọ̀ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n kọ ẹ̀yìn sí irú ìṣẹ̀lẹ̀ náà nítorí ó tàbùkù ohun tí wọ́n gbẹ́kẹ̀lé. Ìròyìn ní àwọn fẹ̀hónú hàn pẹ̀lú àsíá Yorùbá Nation wọ́n ṣe ìfẹ̀hónúhàn ní agbègbè Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ 4 oṣù kọkànlá ọdún 2022. Lásìkò ìfẹ̀hónúhàn ni wọ́n ṣe ìkọlù sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ Nàìjíríà tí wọ́n ṣèkọlù sí ọkọ̀ àti àwọn ọmọ ogun náà. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ọ̀hún tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ń ṣe adarí fún ló sọ wípé àwọn kò mọ̀ kankan nípa àwọn tó hu ìwà ipá sí àwọn ẹ̀ṣọ́ aláàbò. Ní àtẹ̀jáde tí wọ́n fi léde ni wọ́n ti ní àwọn tó hu irú ìwà báyìí fẹ́ ba orúkọ ẹgbẹ́ jẹ́ ni. Bákan náà ni wọ́n fi kún pé wọn kò sọ fún ẹnikẹ́ni tó jẹ́ adarí nínú ẹgbẹ́ pé wọ́n fẹ́ gbé irú ìgbésẹ̀ láti ṣe ìwọ́de náà. A fẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé a kò faramọ́ ìwà ipá rárá àti wípé a kò gbọ́ sí ìwọ́de náà tí wọ́n ṣe. Nítorí náà, àwọn tó ṣe ìwọ́de náà ṣe é láti ara wọn ni. Ẹgbẹ́ náà wá ké sí iléeṣẹ́ ọlọ́pàá láti má ṣe màgòmágó nínú ìwádìí wọn kí wọ́n fi ìdí òtítọ́ múlẹ̀. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà wá fi kún pé àwọn ní ìgbàgbọ́ pé àwọn tó fẹ́ ba orúkọ ẹgbẹ́ jẹ́ ló ṣagbátẹrù àwọn tó ṣe ìkọlù ọ̀hún. Adarí àpapọ̀ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti pariwo síta lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé lọ́lọ́kan-ò-jọ̀kan. Akíntóyè ní àwọn jàǹdùkú kan láti òkè òkun ti ya wọ àwọn apá ibìkan ní ilẹ̀ Yorùbá àti lórílẹ̀-èdè Nàìjíríà. Akíntóyè sọ eléyìí nígbà tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ ṣe ìpàdé pọ̀ ní ìlú Ìbàdàn. Nígbà tó ń bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ó ní púpọ̀ àwọn ìkọlù àti ìjínigbé tó ń wáyé ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà kò ṣẹ̀yìn àwọn jàǹdùkú náà. Akíntóyè tẹ̀síwájú pé kò sí ṣíṣe àyàfi kí àwọn ọmọ Yorùbá fọwọ́sowọ́pọ̀ láti gba òmìnira ilẹ̀ Yorùbá. Ó ní èyí yóò sì wá sí ìmúṣẹ kó tó di ìparí oṣù kejìlá ọdún 2022. Àwọn jàǹdùkú láti ilẹ̀ òkèèrè ni wọ́n wà láàárín wa. Kó tó di ìparí oṣù kejìlá, a ó gba òmìnira fún ilẹ̀ Yorùbá. Èmi àti Ọ̀jọ̀gbọ́n Adéníran wà lẹ́yìn èyí, a ní láti gba ilẹ̀ wa nítorí inú ewu ńlá la wà. Adarí ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá lábẹ́ àsíá ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà Bánjí Akíntóyè ti ní olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Bọ́lá Ahmed Tinubu ń tiraka láti ba ẹgbẹ́ òun jẹ́ ni. Ìjọba àpapọ̀ ti sọ pé ìrìn-àjò ọkọ̀ ojú irin Àbújá sí Kàdúná yóò gbéra sọ padà nínú oṣù kọkànlá ọdún 2022. Mínísítà ètò ìrìnnà Sambo ló sọ ọ̀rọ̀ náà lásìkò tó ń jábọ̀ ìríjú iléeṣẹ́ náà ní ìlú Àbújá. Ó ní gbogbo ètò tó yẹ ni àwọn ti pèsè lójú ọ̀nà náà, àmọ́ kò mẹ́nuba àkókò pàtó tí ọkọ̀ ojú irin náà yóò bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Sambo ní iléeṣẹ́ ètò ìrìnnà ti kọ́ ẹ̀kọ́ ńlá lára ìkọlù tí àwọn agbésùnmọ̀mí ṣe sí ọ̀nà ojú irin ọ̀hún nínú oṣù kẹta ọdún 2022, èyí tó mú kí wọ́n wọ́gi lé ìrìnàjò ojú ọ̀nà náà ṣáájú. Gẹ́gẹ́ bí ohun tó sọ, ìjọba ti ṣètò tí yóò mú kó rọrùn fún àwọn tó ń rìnrìn àjò lójú ọ̀nà náà láti rìn lọ́nà tó tọ́. Ó fi kún pé pẹ̀lú àlàkalẹ̀ àwọn, Ààrẹ Muhammadu Buhari àtàwọn tí ètò ààbò kàn yóò máa wo ohun gbogbo tó bá ń ṣẹlẹ̀ lójú ọ̀nà ọkọ̀ ojú irin ọ̀hún. Inú oṣù kẹta ọdún yìí ni ìjọba dá ìrìnàjò ojú ọ̀nà ojú irin náà dúró lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí kọlu ọkọ̀ ojú irin tó ń ná ọ̀nà ọ̀hún níbi tí wọ́n ti ṣekú pa ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n sì tún jí ọ̀pọ̀ àwọn míì gbé. Lẹ́yìn náà làwọn agbésùnmọ̀mí ọ̀hún bẹ̀rẹ̀ sí í tú àwọn tí wọ́n gbé sílẹ̀ díẹ̀díẹ̀ títí di inú oṣù kẹwàá ọdún yìí. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà.
Igbákejì olórí ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà kọ̀wé fi ipò sílẹ̀. Ìrìn àjò ojú irin Àbújá sí Kàdúná yóò gbéra sọ padà nínú oṣù yìí. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.